Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àfìgbà tí wọ́n tẹ́ po. A kẹ́ ń sọ fún wọn lójoojúmọ́ pé Fúlàní tàn wọ́n ni, wọ́n lẹ́nu mìíràn. Ojoojúmọ́ ni mò ń sọ fún wọn, mo náà ti kọ déètì ọjọ́ tí wọ́n á pa Tinubu, wọ́n ti kọ sílẹ̀. Kò yé bàbá ni, kò yé bàbá ni. Má kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ètò yìí, látòrí brọ́dà mi Azeez Ẹniọlá, mo kí yín. Ìyáàfin Àbẹ̀bí, mo kí yín. Brọ́dà mi Rabiu Rasaq, brọ́dà mi Ọmọ́táyọ̀ Ayọ̀ọ́lá, mo kí yín. Bàbá brọ́dà mi Balógun Dòdò, brọ́dà mi Akimu Akíndípẹ̀, mo kí yín. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kúfẹ̀ẹ́, Elédùmarè á nífẹ̀ẹ́ yín o. Ìyáàfin Àbẹ̀bí, mo kí yín. Ìyáàfin Bùsáyọ̀ Tíámíyù, mo kí yín. Ìyáàfin Àníkẹ́ Àdè, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Bùsáyọ̀, mo kí yín. Mo kí Kafilat Adébímpé, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi Ọlárẹ̀wájú John bàbá, ẹ káàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Brọ́dà mi Adé Adéjọ o, Oòduà diaspora nìyẹn o. Adé Adéjọ bàbá o, mo kí yín. Brọ́dà mi Badmus, mo kí yín. Brọ́dà mi Waliu, mo kí yín. Brọ́dà mi Adéṣọpẹ́, mo kí yín. Ẹ̀lọ́lá, mo wà online, mo wà live, mo wà live, mo wà live. Bàbá mi Adépégbà Waheed, ẹ ṣé, mo dúpẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin èèyàn wa, ẹ rí pé ó lágbára báyìí. Ẹ wo bàbá wa Tinubu, ẹ wo bí wọ́n ṣe wọ́ wọn. Brother ìyáàfin Jùmọ̀kẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Manuel kíní kan, ẹ má bínú. Ìyáàfin Adétómù kí yín. Ajéwùmí Marcus, bọ̀dá mi, mo kí yín. Àbí ọlọ́lá olóore jìmìjì, mo kí yín o. Ìyá mi Àbẹ̀ní ọrẹ Olúwa, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi Atóyèbí, bàbá mi, ìyá mi Àbẹ̀nadé, ẹ ṣé, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú, mi ìfẹ́ kí kinní ṣe mọ̀nàmọ́ná. Ọ̀jẹ̀wùmí, brọ́dà mi Ọ̀jẹ̀wùmí, ẹ ṣé, mo dúpẹ́. Emmanuel, mo kí yín. Ẹ má bínú, gbogbo èèyàn tí mi bá rántí dárúkọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Brọ́dà mi Isiaq, gbogbo wa pátápátá ni mo kí. Ẹ káàbọ̀ sórí ètò yìí, Elédùmarè á wà pẹ̀lú yín. Ìyá mi Jẹ́mílá olórí, gbogbo yín pátápátá ni mo kí. Brọ́dà mi Rahim, ẹ káàbọ̀. Ẹ rí i pé ó lágbára báyìí, ó di dandan kí ọ̀rọ̀ Yorùbá kó di múmúṣẹ. Àwọn bàbá wa ti pa òwe, wọ́n ti sọ̀rọ̀ tán. Wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùrọ̀, tó bá pẹ́ títí á ṣẹ lọ́jọ́ alẹ́. Ọ̀túnba, mo kí yín. Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀. Princess Àjọkẹ́, mo kí yín. Bàbá mi Adéyẹmọ, mo kí yín. Mo kí gbogbo yín pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo èèyàn tí mi bá lè ráyè dárúkọ, ẹ má bínú. Koiki Media, mo kí yín, ẹ káàbọ̀. Ẹ rí i pé Elédùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, òun ni ọba tó fara tì bí òkè, tó jẹ́ pé tó bá sọ pé báyìí, yóò sì rí bẹ́ẹ̀. Àwọn bàbá wa ti sọ pé bí ọ̀rọ̀ àgbà bí ò bá ṣẹ lówùúrọ̀, yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ẹ wá wò ó, àtọ̀rọ̀ àgbà àtọ̀rọ̀ ọmọdé, kò sílẹ̀ tí ó máa lọ láìṣẹ. Bíbélì sọ bẹ́ẹ̀, ó ní bíntín nínú ọ̀rọ̀ Olúwa kì yóò lọ láìṣẹ. Ẹ wo bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ìyá mi fẹ́ràn mi, ẹ káàbọ̀. Ẹ wo bàbá mi, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Awíwíwíwíwí, wọ́n láwọn ò gbọ́. Afọ̀fọ̀fọ̀fọ̀, wọ́n láwọn ò gbà. Agbélùsílẹ̀, àtúnfẹnuwí, gbogbo ẹ̀ kò sí ìtítẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Arípẹ́ tí ń tẹ́ báyìí, bóyá ẹ wàá padà sílé báyìí, á máa wò ó bóyá yóò ṣeé ṣe kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bóyá wàá wẹ̀yìn wò lọ́wọ́ yìí, bóyá wọ́n á tẹ̀ bójú wẹ̀yìn wò pé ah, in fact, ó yanilẹ́nu, ẹ ó yanilẹ́nu, ó yanilẹ́nu. Ẹ má jà túnra wa. Mo fi ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, mo fi ọ̀rọ̀ wọn wọlé. Ẹ mo rí brọ́dà mi kan tó tán ní just Bọ́lá Ahmed Tinubu, kò rí bẹ́ẹ̀. Àgbà ni bàbá wa Bọ́lá Ahmed jẹ́ nílẹ̀ Yorùbá. Èyí ò ní ká rí wọn fín bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n á jèrè iṣẹ́ ọwọ́ wọn bí ìyẹn kọ́.
A gbọ́dọ̀ sọ pé torí pé wọ́n hu ìwà kan ká wá sọ pé a rí wọn fín ẹ̀, nítorí pé àwa náà dàgbà, à ń gbàdúrà ká dàgbà. Ẹ̀yin èèyàn mi, mo kí wa pé a kú àsìkò yìí. Ẹ rí àwọn èèyàn wa ní Washington DC bí rally ṣe ń lọ lọ́tún lósì ń bẹ̀. Ẹ ti Canada máa wáyé ní on the 12. On the 12 la máa ṣe ní Canada bí lágbára Ọlọ́run. Kí ẹ̀mí gbogbo wa kó wà ju àkókò náà lọ. Ẹ̀yin èèyàn mi nílé, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ lónìí, ṣùgbọ́n a máa mú wá díẹ̀díẹ̀, a máa mú wá díẹ̀díẹ̀. Lára àwọn ọ̀rọ̀ tó pọ̀ òun ni ọ̀rọ̀ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn olórí wa nílẹ̀ Yorùbá, àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá. Mo fi àkókò yìí sọ fún gbogbo wa pé Fúlàní kọ́ ló ń pa wá nílẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló ń pa ọmọ Yorùbá. Tí ẹ bá jẹ́ ká tètè kí gbogbo wa jọ dìde ká pa ohùn pọ̀ sí ọ̀nà kan, èyí kì í ṣe pé a rí àwọn aṣíwájú wa fín, bí kì í ṣe pé ká sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ òdodo tó wà nínú ọ̀rọ̀. Bóyá tá a bá wí fún wọn, bóyá wọn á lè gbọ́, nítorí pé àwọn bàbá yìí náà pa wá. Àwọn tó jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá, àwọn náà ń dá ẹ̀mí aráàlú légbodò. Àkọ́kọ́ ń bẹ̀ lélẹ́yìí pẹ̀lú ìrònú tèmi rò, bóyá ìrònú mi kúrú, mo fẹ́ kí ẹ̀yin aráalé, mo fẹ́ kí ẹ bá mi wò ó. Tó bá jẹ́ pé ìrònú mi kúrú, ọ̀pọ̀lọpọ̀ náà ti mọ nọ́mbà mi, ẹ lè pè. Tẹ bá wò pé ìrònú tí mo rò yẹn ó kúrú, màá fún yín ní WhatsApp number kẹ́ ẹ pè: 438-801-9752 o, +1 438-801-9752. Lẹ́ẹ̀kan sí, +1 438-801-9752. Ẹ pè tẹ́ ẹ bá rí i pé ìrònú mi kúrú, ẹ pè kẹ́ là mí lọ́yẹ̀. Tẹ́ ẹ bá là mí lọ́yẹ̀, màá gbọ́, ẹ màá dẹ̀ ṣe àtúnṣe sí i. Ìrònú tí mo rò ní nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pẹ̀lú bí àwọn Fúlàní ṣe ń pa kúkúrú tó ń pa gúngùn lọ́tùn lósì, ìrònú tí mo rò ní wípé tí àwọn tó jẹ́ olórí wa bá dúró, tí wọ́n bá sọ pé lónìí ibi tí à ń lọ rèé, ó dá mi lójú pé àti wọlé wá fún Fúlàní pé àwọn fẹ́ wá pa wá yóò lágbára púpọ̀. Kí ni nǹkan tó fún àwọn ẹni yìí láàyè tí wọ́n fi wá ṣekú pa àwọn èèyàn wa? Òun ni wípé wọ́n rí i pé ọwọ́ ìjọba àpapọ̀ ló sì wà lórí wa. Àṣẹ ìjọba àpapọ̀ nílùú Location 9 ló sì wà lórí àwọn èèyàn wa. Ìdí rèé tó fi já sí wípé a kò ní agbára kankan tá a lè sà. Bàbá Buhari pàṣẹ, ó ní tí wọ́n bá rí AK-47 lọ́wọ́ ẹnikẹ́ni kí wọ́n pa á. Àwọn ọmọ tiẹ̀ tó sì kó sínú igbó, wọ́n ń ru AK-47 kiri, wọ́n ń ru AK-50 kiri. Ẹ sọ fún mi o, ẹ̀yin èèyàn mi, àwọn ọmọ Buhari wọ́n ru AK-100 kiri, wọ́n ń ru AK-47 kiri. Ẹ wo ìkan tí ọlọ́pàá mú, bóyá kí n kọ́kọ́ sáré ṣò yẹn fún yín. Èmi nígbàgbọ́ pé ńgbà tó mú àwọn wọ̀nyí, ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kán pa wọ́n o. Ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ Haúsá Fúlàní, wọ́n lè pa wọ́n kàn, wọ́n mú wọn dúró síbẹ̀ ní táwọn wò wọ́n. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, wọ́n mú wọn dúró síbẹ̀ ni tí a ṣe kí ni o, tá à ń wò wọ́n. Ṣé kìí ṣe pé mi ìṣe àkínní mọ̀ máa dùn mí kẹ́ ẹ̀? Wọ́n mú wọn dúró síbẹ̀ ni tí ò sì yẹ ó wáyé, tí ò yẹ kó wáyé bẹ́ẹ̀. Òun lélẹ̀.
Where you get am from? Hmm?
Ẹ wo nǹkan tó gbé dání o, bí AK 300 lélẹ́yìí o. Gbogbo nǹkan tẹ̀ ń wò lọ́wọ́ ẹ̀ yẹn, belt ni o.
Baba Buzu is Guardian.
Sorry.
He is into transborder arms smuggling. This is called a chain drive.
Chain drive, ẹ ti rí.
And it is used usually for GPMGs.
Oh God.
This particular chain drive has got a capacity to hold about 1,600 live ammunition.
Subhanallah, 1,600.
And he also has that capacity to drive it through. This detectives has followed up on this man for a while. He has been in the business of supplying weapons to different kidnapping syndicates, bandits, and other criminals, not just in Nigeria but across the Sahel.
Ọlọ́run ọba.
Abubakar Muhammad.
Abubakar Muhammad ba ina ka fito?
To, Abubakar Muhammad.
Àwa ò gbọ́ Haúsá.
Shekara 5 ina zama a Mali.
Ṣe gbọ́, ẹ̀yin èèyàn wa?
Amma dai ina dawowa gida.
Àwa ò tẹ̀ gbọ́ Haúsá, bó tẹ̀ ń sáwọ́ lè gbọ́ nǹkan tó ń wí. Ẹ̀yin èèyàn mi nílé iṣẹ́ ríṣẹ́ bí 1,600, 1,600 bullets tí wọ́n bá da eléyìí sí àárín àwọn èèyàn, kátẹ̀ sọ pé lára ẹ̀ waste. Ẹ jọ̀wọ́, torí Elédùmarè, èèyàn mélòó lẹ́rù pé ó máa balẹ̀ pẹ̀lú nǹkan tá à ń wí yìí? Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ṣé ó yẹ kó máa gba ọ̀rọ̀ lẹ́nu ẹni yìí? Tó bá jẹ́ pé ọmọ Yorùbá kan náà mú báyìí, ẹ̀ tí ẹ̀ ní rí ń ta. Àwọn tó ń lọ sílùú Ìgàngàn, tó ń lọ mú Wákìlì lọ́jọ́ kìíní àná, tó ń jẹ́ OPC, tó ń jàdú wípé èèyàn ń pa àwọn èèyàn, àwọn tó lọ mú wípé ẹ̀ tó lead àwọn tó ń pa èèyàn wa lélẹ́yìí, wọ́n mà ṣe wà ní prison. Wọn ò ríbọn lọ́wọ́ wọn o, wọ́n sì wà ní prison bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ní tí wọn ò jẹ́ ohun mànọ́rà sí wọn lẹ́sẹ̀. Ìdí rèé tí mo ṣe sọ pé àwọn olórí wa, àwọn olórí wa gangan, àwọn ni wọ́n ń pa wá. Àwọn tó jẹ́ leaders wa, àwọn náà ń pa wá, àwọn náà ṣe wá léṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin lẹ̀ ń pa wá o. Gbogbo ẹ̀yin senator nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ̀ ń pa wá. Gbogbo ẹ̀yin House of Assembly, House of Rep, ẹ̀yin lẹ̀ ń pa wá. Ẹ̀yin gómìnà, ẹ̀yin lẹ̀ ń pa wá. Gbogbo yín lẹ̀ ń pa wá o. Ẹ̀yin lẹ̀ ń rán àwọn èèyàn wa níbi tí wọn ò fẹ́ lọ. Ẹ̀yin lẹ̀ ń rán àwọn èèyàn wa níṣẹ́ dé tòǹtòrú. Ẹ̀yin lẹ fẹ́ bà ayé ilẹ̀ Yorùbá jẹ́ nítorí pé ìfẹ́ inú tara tiyín nìkan, nítorí nǹkan tẹ̀yin fẹ́ jẹ́ nìkan, ìfẹ́ inú tara tiyín òun lẹ fi ń pa àwọn èèyàn wa sọnù. Tí gbogbo yín bá padà lónìí, tẹ́ ẹ bá jẹ́ kó yé Buhari pé n tó ń sọ yìí, àwa ò gbà, oníkálukú á dúró sílùú bàbá ẹ̀. Àwọn èèyàn wa, wọ́n á ráàyè láti kojú àwọn tó ń ṣekú pa wá. Èyí tó ṣẹlẹ̀ ní Ìgàngàn ní ọjọ́ kejì tí wọ́n pa èèyàn bíi 20 láàárọ̀ ọjọ́ kejì, tí olóyè Sunday Igboho pẹ̀lú àwọn warriors Yorùbá tí wọ́n kọrí sí ọ̀nà Ìgàngàn, àwọn army Nàìjíríà ò mà jẹ́ kán rí iṣẹ́ náà ṣe. Wọn ò mà jẹ́ kán lọ bá àwọn Fúlàní, wọ́n mà dí wọn lọ́wọ́ mà ní, nítorí pé òfin Buhari sì ń mú wa ni. Buhari ò lè pa gbogbo Yorùbá tọ́kẹ́. Tó bá sì fẹ́ pa gbogbo Yorùbá tán lẹ́ẹ̀kan ṣo, kó kúkú pa wá tán lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kí gbogbo wa dìde, ẹ jẹ́ ká pa òun pọ̀. Òun ni olóyìnbó pè ní one voice. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó olówó nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọlọ́rọ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, Tẹ́ ẹ bá dákẹ́, tara yóò bá yín dákẹ́. Ẹ̀yin lẹ́ ń pa wá, kì í ṣe Buhari. Àwọn ẹni yìí ò ní agbára tí wọ́n lè sà lórí wa bí kì í ṣe wípé nítorí pé àṣẹ wọn ṣì ń ranlẹ̀ lórí wa ni, nítorí pé àṣẹ wọn ó sì ń ṣiṣẹ́ lórí wa ni. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adébánjọ wípé àwọn tẹ̀ tí yóò padà. Bàbá wa Adébánjọ Afẹ́nifẹ́re, mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn tó jẹ́ pé mi ì lè parọ́ fún yín, inú mi dùn. Àwọn ọ̀rọ̀ míì gan-an tí mo mọ̀ pé bàbá ò fẹ́ sọ síta tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wì ó wà lọ́wọ́ mi bí bàbá sọ bó ṣe jẹ́ pé bàbá, bí bàbá ṣe sign fún, bí bàbá ṣe bá wọn sọ̀rọ̀. Ẹ̀ lólú ayé, mo wà live. Ok, ṣé kó bá yín sílẹ̀kùn ni? Alright. Tó ẹ má bínú, ẹ̀yin èèyàn wa. Bàbá sọ ọ̀rọ̀, inú mi sì dùn. Bàbá jẹ́ kó yé wa pé Bọ́lá Ahmed Tinubu, nígbà tó máa kọ́kọ́ ṣe gómìnà àkọ́kọ́ tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó, àwọn làwọn tọwọ́ bọ̀wé fún wọn. Ó sì ní àdéhùn tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó ṣe fáwọn. Wọ́n ní bàbá Bọ́lá Ahmed Tinubu pé àdéhùn tó wà láàárín àwọn àti Bọ́lá Ahmed Tinubu ni wípé tẹ́ ẹ bá ti débẹ̀ yẹn o, òfin burúkú tí àwọn ẹni yìí ṣe, òfin yẹn ni kẹ́ ẹ kọ́kọ́ jàdù, kẹ́ ẹ jẹ́ kán tó òfin yìí ṣe. Tí òfin yìí bá ti yí padà tó, ìlú arójú, nítorí pé wọ́n jẹ́ àgbàlagbà tí orí wọn pé, wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n ṣe yìí kò sí bó ṣe máa jẹ́ láyé, bí ìgbà tá a kó gbogbo ìlú lẹ́rú ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu mà débẹ̀, ó mà yílù padà mà ní. Àtòun àti Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, former governor Ogun State, àwọn méjèèjì wọ́n gorí ẹṣin tán ṣe náà sọ̀pàkọ́nù. Wọn ò rántí ìyà tó ń jẹ àwọn ọmọ ìyá wọn mọ́ nígbà tówó ti ń bọ́ sí wọn lápò tí wọn nìkan náà rán. Bọ́lá Ahmed Tinubu wá kó owó jọ lọ́dún náà lọ́hùn-ún, ó kó ọlá, ó kó ọrọ̀, ó kó gbogbo ẹ̀ jọ, òun ná gbogbo ẹ̀, ó sì ṣe fìn, inú ìgbádùn ló wà dùn ní. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó kó jọ yìí náà, kò tútù tó ẹ. Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ kó jọ, kò ì tó yín. Àfìgbà tẹ́ ń tẹ́ báyìí, èmi sọ fún yín, mo sì fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé tẹ́ ẹ bá lo ọdún ìdálẹ̀, tẹ́ ẹ bá di ìwòye ọdún tó ń bọ̀, oṣù kẹfà láwà, tẹ́ ẹ bá di ìwòye ọdún tó ń bọ̀, tí Fúlàní ò bá gbẹ̀mí yín, ẹ wá fi ọwọ́ rẹ̀ mi kíní yìí nímú, kẹ́ ẹ bọ́ sórí social media, kẹ́ ẹ sọ pé ọmọ àlè ni mí. Tẹ́ ẹ bá ti kú kó tó tó wòye ọdún tó ń bọ̀, àfi tẹ́ ẹ bá padà níbi tẹ́ wà yẹn. Tẹ́ ẹ bá padà, tí Fúlàní ò bá ti pa yín, ẹ̀yin èèyàn mi, ẹ rí pé ìgbà gbogbo ni máa ń tẹnu mọ́rọ̀ yìí, nítorí mo mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni.